Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá àtàtà àti gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo pátápátá nílé lóko lájò lẹ́yìn odi, èmi náà tún ni mo tún ti dé. Ní alẹ́ yìí, tọ́pìkì tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ òun ni kí ni ìdí tí Ọlọ́run Olódùmarè fi fún wa ní ọpọlọ? Nígbà kan, àwa kan máa ń dáṣà pé ìlú wa ni ọgbọ́n wà. A máa ń sọ pé gbogbo ẹni tó bá ti lè gbọ́n, a jẹ́ pé ó gba ọ̀dọ̀ wa kọjá nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé àwa nìkan ò ní ọlọ́gbọ́n. Ṣùgbọ́n tọ́pìkì tí mo mú wá lálẹ́ yìí lórí ọ̀rọ̀ pé kí gangan ni ìdí tí Ọlọ́run Olódùmarè tó fi fún wa ní ọpọlọ. Ọ̀rọ̀ fẹ́ bọ́ lálẹ́ yìí o, torí nǹkan tí a mọ̀ tẹ́lẹ̀ tàbí tá a mọ̀ tí a kíyèsí, mo fẹ́ ṣí ojú wa sí i lálẹ́ yìí. Ṣé ẹ rí ọpọlọ? Ọpọlọ dà gẹ́gẹ́ bí foundation, àbí kẹ́ ẹ jẹ́ kí n sọ pé ọpọlọ dà gẹ́gẹ́ bí ìyá tó wá kó ọmọ mẹ́ta sínú. Inú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ọpọlọ bí, alákọ̀ọ́kọ́, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi da like and love bóyá ẹ ṣé, ẹ máa bá mi share program yẹn jọ̀ọ́. Bí ọpọlọ ṣe wá bí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ alákọ̀ọ́kọ́ tọpọlọ bí òun ni ọgbọ́n. Ọmọ ẹlẹ́ẹ̀kejì tí ọpọlọ bí òun ni ìmọ̀. Ọmọ ẹlẹ́ẹ̀kẹta tí ọpọlọ bí òun ni òye. Ọgbọ́n, ìmọ̀ àti òye. Mo lérò wípé à ń dè. Mo wá fẹ́ padà sórí ọ̀rọ̀ tọ́pìkì wa pé kí ni ìdí tí Olódùmarè fi fún wa ní tó fi fún wa ní ọpọlọ. Bàbá mi Olúwa yóò pèsè, ẹ ṣé o, ẹ bá mi share, ẹ bá mi like ẹ jọ̀ọ́. Kí nìdí tọ́lọ́run fi fún wa lọ́pọlọ? Ìgbà tọ́lọ́run dá àwọn ẹ̀dá èèyàn, èèyàn nìkan kọ́ lọ́lọ́run dá. Kódà according to research, èèyàn ní nǹkan tí Ọlọ́run dá gbẹ̀yìn, tí Olódùmarè dá gbẹ̀yìn, tí Adẹ́dà dá gbẹ̀yìn, èèyàn ló dá gbẹ̀yìn. Ó wá fi wá jẹ ọ̀gá lórí gbogbo àwọn nǹkan tó dá pé ẹ̀yin tóun dá gbẹ̀yìn, ẹ̀yin ẹ̀dá darí oorun ní kẹ́ ẹ jẹ́ ọ̀gá lórí gbogbo nǹkan tí mo ti kọ́kọ́ dá yìí. Ìgbà tó dá wa tán, ó dá imú, ó dá orí, ó dá eyín, ó dá ojú, ó dá etí, ó dá ẹsẹ̀, ó dá gbogbo ohun tó wà ó dá gbogbo oríkèéríkèé ara tá a lè fojú rí. Ó wá ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú eléyìí tí a lè fojú rí. Mo rò pé ń dè é. Ó kọ́kọ́ dá gbogbo ẹ̀yà ara pé pérépéré ní gbogbo nǹkan tá a lè fojú rí, kó tó wá dá eléyìí tí a lè fojú rí. Ara eléyìí tá a lè fojú rí tó yẹ pé àfìgbà tá a bá tó gé àwọn ẹ̀yà ara tó dá síta la tó lè rí nǹkan tó wà nínú ara ń ta tó dá tí a lè fojú rí. Bàbá mi Àtàndá, ẹ ṣé o. Bàbá mi Tèmi Ayọ̀ Adé, Tèmi Ayọ̀ Adé, ẹ ṣé, ẹ máa bá mi ṣe ẹ̀. Kí ni àwọn nǹkan tó dá sínú tí a lè fojú rí? Inú ẹ̀ òun la ti rí ẹ̀jẹ̀ tó ń ṣàn nínú iṣan ara wa. Inú ẹ̀ la ti rí iṣan gangan tó jẹ́ gẹ́gẹ́ bí ibi tí ẹ̀jẹ̀ ń gbà tó ń gbà sàn kiri, tó ń supply ara wa. Inú ẹ̀ la ti rí ìfun, inú ẹ̀ la ti rí ẹ̀dọ̀, inú ẹ̀ la ti rí oríṣiríṣi nǹkan tó wà nínú ara wa. Ó wá dá kinní kan mọ́ wa tó bí tọ́pìkì òní gangan ní ọpọlọ. Ó dá ọpọlọ. Tọ́lọ́run bá wá mọ̀ gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń kílèmù pé Gẹ́gẹ́ bí àwa kan àbí àwa onímọ̀ kan ṣe máa ń claim pé tí mo bá ti lè ṣe research, tí mo rí answer kan pé nǹkan báyìí ni, gbogbo dandan ni pé gbogbo àwọn tó bá tẹ̀lé mi, nǹkan tí mo sọ yẹn ni final bus stop tí wọ́n náà gbọ́dọ̀ jẹ́. No, lóòótọ́ wọ́n lè rí mi bí aṣíwájú kan gba nǹkan tí mo sọ, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ṣẹ̀ sí ìṣẹ̀dá tiwọn náà, torí ọpọlọ tèmi lèmi gbé kalẹ̀, káwọn náà wá gbé ọpọlọ wọn kalẹ̀ lórí foundation ilé tí mo ti sọ fún wọn. Elédùmarè fẹ́ ká lo ọpọlọ wa gẹ́gẹ́ bí èèyàn. Tó bá jẹ́ pé Elédùmarè fẹ́ yan olórí fún wa pé ọpọlọ ẹni lẹ́fí máa máa ṣiṣẹ́, Ọlọ́run á fún, Ọlọ́run ti mọ ẹni tó máa jẹ́ olórí ilé kọ̀ọ̀kan, Ọlọ́run ti mọ ẹni tó máa jẹ́ olórí ẹ̀sìn kọ̀ọ̀kan, Ọlọ́run ti mọ ẹni tó máa jẹ́ olórí denomination kọ̀ọ̀kan, Ọlọ́run ti mọ ẹni tó máa jẹ́ olórí ẹgbẹ́ kọ̀ọ̀kan. Àwọn olórí olórí yìí láwá fún lọ́pọlọ, kò ní fún àwa ọmọlẹ́yìn wọn lọ́pọlọ mọ́ nìyẹn. A jẹ́ pé kò ní fún àwọn ọmọlẹ́yìn wa, àwọn ọmọlẹ́yìn wọn ní ọpọlọ mọ́ nìyẹn. Torí á ti wò pé àwọn ọmọlẹ́yìn wọn ò nílò ọpọlọ nígbà tí mo ti fún àwọn tó mo fi tí mo mọ̀ pé àwọn ló máa jẹ́ olórí wọn. Ọlọ́run ò kì í ṣàwa èèyàn. Ọlọ́run fún wọn oníkálukú lọ́pọlọ tiẹ̀ láti lè pé ká gbé kalẹ̀, ká lè ronú jinlẹ̀. Tá a bá rí òótọ́, tá a bá nọ́tìsì, spirit méjì ló wà lára àwọn ẹ̀dá èèyàn: spirit òótọ́ àti spirit irọ́. Tá a bá ń ṣe nǹkan tí kinní yẹn bá jẹ́ pé irọ́ là ń ṣe, àwa fúnra wa mọ̀. Tí ẹni tó bá ń ṣe fún bá tiẹ̀ mọ̀, àwa fúnra wa mọ̀. Spirit irọ́ yẹn ló ń sọ fún wa pé ah, èmi ló ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá wá ń ṣe nǹkan tó bá jẹ́ òótọ́ ni là ń sọ, tàbí tó bá jẹ́ nǹkan òótọ́ là ń ṣe tinútinú, spirit òótọ́ wa máa sọ fún wa pé ah, èmi ló ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn ò ní rí i. Tí Ọlọ́run bá fẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn olórí ẹ̀sìn wa, olórí ìjọba wa, olórí gbogbo sector wa nìkan nìkan lọ́pọlọ, tó jẹ́ pé a ní challenge ọpọlọ wọn, àwa ò ní ṣe personal research mọ́, àwọn nìkan lọ́lọ́run máa fún lọ́pọlọ, àwa ò ní ní ọpọlọ torí kò wúlò fún wa. Ìtorí ẹ̀ mo sọ pé gbogbo wa la ṣe Ọlọ́run, torí a ti render nǹkan tọ́lọ́run fún wa, a ti render rẹ̀ useless, a ti rí dúkú Ọlọ́run. Ẹ jẹ́ kí n wá padà sórí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ọpọlọ bí. Ibẹ̀ gangan ni ọ̀rọ̀ wà, ibẹ̀ ni àlàyé ọ̀rọ̀ wà. Alákọ̀ọ́kọ́ ni ọgbọ́n, ẹlẹ́ẹ̀kejì ni ìmọ̀, ẹlẹ́ẹ̀kẹta ni òye. O lè gbọ́n lóòótọ́, ṣùgbọ́n kí ìmọ̀ jìnnà sí ẹ. O lè gbọ́n lóòótọ́, kó o gbọ́n nínú, kó o gbọ́n lẹ́yìn, ṣùgbọ́n kí ìmọ̀ kó jìnnà sí ẹ. Kí wàá la ń pè ní ìmọ̀ ńgbà náà? Àwa kan máa ń ṣe mistake gbé ìmọ̀ àti ọgbọ́n papọ̀, ó yàtọ̀ síra wọn. O lè gbọ́n gbọ́n pé ah, tí mo bá fún ẹni ní ₦5 tó wà lọ́wọ́ mi, ah, ibi apá láti sí mi lára ní alẹ́. Wọ́n mọ̀ pé ah, jẹ́ kí n sọ fún ẹni nìyí, ah, onítìjú mi sì ní, jẹ́ kí n sọ fún pé níwájú Ọlọ́run àtèèyàn, owó tó wà lọ́wọ́ mi yìí, kódà mo ti pèèyàn kan tẹnìyẹn mọ̀nà bọ̀ wá gbà, mi sì lè disappoint ẹnìyẹn torí life and death ni. O lo ọgbọ́n láàrin yẹn ni láti má fi bàjẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ fún, tó yẹ kó o fún. Whereas ìwọ ló fẹ́ lò fúnra ẹ, ṣùgbọ́n ò fẹ́ kẹ́nìyẹn rí ẹ gẹ́gẹ́ bíi pé o ò ṣe oore fún òun. O wá lo ọgbọ́n yẹn láti ṣe kíni, láti jẹ́ kó bìlífù nǹkan tó sọ. Kí wá ní ìmọ̀ tó yàtọ̀ sí ọgbọ́n? Kí ni nǹkan tó jẹ́ kí ìmọ̀ yàtọ̀ sí ọgbọ́n? Àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n ní ìmọ̀ tó pọ̀ láti rí ọjọ́ iwájú. Báwo lèèyàn ṣe ń ní ìmọ̀? Báwo lèèyàn ṣe máa ń pè èèyàn ní ìmọ̀? Research ni ó máa ń bí ìmọ̀. O fẹ́ mọ̀ sí, o fẹ́ mọ̀ sí, o fẹ́ mọ̀ nǹkan, o fẹ́ mọ̀ nǹkan, o fẹ́ mọ̀ nǹkan. Spirit kan máa ń wà nú àwọn tó bá fẹ́ ní ìmọ̀, tó fẹ́ mọ̀ nǹkan. Pé I want to know more, I want to know more, I want to know more. Ó ń ṣe research, ó ń gbìyànjú agbára ẹ̀ láti mọ̀ ju eléyìí tó mọ̀ tẹ́lẹ̀ lọ láti ní ìmọ̀ nínú nǹkan. Oríṣiríṣi ìmọ̀ ló tún wá wà. Hey, kábíyèsí Olódùmarè. Oríṣiríṣi ìmọ̀ ló tún wá wà. Ìmọ̀ ẹ̀sìn wà. Ìmọ̀ ẹ̀sìn yàtọ̀ sí ìmọ̀ ayé. Ìmọ̀ ìwé wà. Ìmọ̀ ìwé yàtọ̀ sí ìmọ̀ ayé. Ìmọ̀ ayé wà. Ìmọ̀ ayé wà yàtọ̀ sí ìmọ̀ méjèèjì, ṣùgbọ́n ó kó méjèèjì sínú fún ẹni tó bá ní ìmọ̀ yẹn lóòótọ́. Fún ẹni tó bá gbọ́n náà, ìmọ̀ yẹn póríṣiríṣi. Tó bá jẹ́ pé ìmọ̀ àwa kan mọ ìmọ̀ ẹ̀sìn, Ọlọ́run fi ìmọ̀ ẹ̀sìn yé wa. Débi pé àwa gbàgbé pé inú ilé ayé la ti ń ṣe ẹ̀sìn yẹn. Tí a bá mọ ìmọ̀ ilé ayé, ìmọ̀ ẹ̀sìn yẹn máa gọ̀ wá ni. Bàbá mi Pathogen, good talk always, thank you, keep it up. I'm following you on YouTube already. Lest I forget, ẹ ṣé, ẹ jọ̀ọ́ ẹ lọ subscribe sí YouTube mi kí n lè, tá a bá ti pé 1,000 subscribers, màá lè máa stream live. Bí mo ṣe ń stream ní Facebook yìí, màá lè máa stream live ní YouTube náà. So that YouTube will serve as backup for this page. So we will have all of those things on records on two platforms. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe. So padà sórí ọ̀rọ̀ tí mo ń sọ lọ. Téèyàn bá nímọ̀ ẹ̀kọ́, tí ó tó nímọ̀ ẹ̀sìn, tí ò bá nímọ̀ bá a ṣe ń gbé ilé ayé tàbí bá a ṣe ń ṣe ayé, ìmọ̀ ẹ̀kọ́ àti ìmọ̀ ẹ̀sìn tó ní, ó máa padà di ìmọ̀ àgọ̀ fún ni. Torí ilé ayé la ti ń ṣe ẹ̀sìn, ilé ayé la ti ń kọ́ ẹ̀kọ́, a ti ń kọ́ ẹ̀kọ́ ìwé àti ìmọ̀, a ti ń kọ́ ìmọ̀ ìwé. Báwo la wá ṣe máa ń mọ̀, báwo la wá ṣe máa ń fi ìmọ̀ ilé ayé ta fi máa ń ṣe ọgbọ́n, ta fi máa ń back up àwọn ìmọ̀ méjèèjì tó ṣíwájú ẹ̀? Ọjọ́ tí ẹnì kankan bá ti ń wò pé mo ní ìmọ̀ ju lágbájá lọ, o lè mọ̀ sínú ara ẹ mọ́, don't throw it into lágbájá's face. Ọjọ́ tó o bá ti ṣe ni ìmọ̀ ẹ ti di àgọ̀. Èmi ni èmi ni, ìmọ̀ rẹ ti di àgọ̀, kì í ṣe ìmọ̀lé ayé nìyẹn. Tó bá ti sọ pé gbogbo ẹni tó bá ti lè ní ìmọ̀, ẹni tó bá nímọ̀ lórí ilẹ̀ alàyè nísìn, ó gba ìlú kan kọjá tàbí ó gba ọ̀dọ̀ tíṣà kan kọjá àbí ó gba ọ̀dọ̀ kínní kọjá, ìwọ gangan ò ní ìmọ̀. Òun làwọn Yorùbá tó bá yẹ pé orí ibẹ̀ yẹn lè àwọn lè fẹ́ dúró sí. Èmi á wá sọ kinní kan pé sórí ẹ̀gbọ́n gbogbo wọn pátápátá, ẹ̀gbọ́n gbogbo ọmọ tí ọpọlọ bí, òun ní òye. Lẹ́fì mọ́ sọ pé òye làgbà ń wò. Mo fẹ́ fi practical example kan, mo fẹ́ fi hàn wá kí nǹkan tí mo ń ṣàlàyé lè yé wa dáadáa. Tipẹ́tipẹ́ àwọn kan gbé ọgbọ́n orí wọn kalẹ̀, wọ́n ṣe fáànù. Fáànù yẹn tóbi gan torí kó lè máa fẹ́ atẹ́gùn tóru bá mú. Lọ́dún náà lọ́hùn lójú tiwọn, they are on top of the world. Aishat Tijani, ẹ ṣé ìyá mi. Ọlákùlẹ́yìn David, kudos to you bro, ẹ ṣé bàbá mi. Lójú tiwọn lọ́dún náà lọ́hùn, àwọn làwọn gbọ́n jù, àwọn làwọn ní ìmọ̀. Ìgbà táwọn kan dé, wọ́n rí invent. Ọba Solomoni, ẹ ṣé o. Ọba àgbáyé tẹ́ join life yìí. Àwọn yẹn ní àwọn làwọn ní ìmọ̀, ṣùgbọ́n àwọn kan dé lẹ́yìn wọn, wọ́n sọ fún wọn pé ọgbọ́n lẹ́yìn gbọ́n tẹ́ rò pé ìmọ̀ lẹ́ni. Àwa wá wá ìmọ̀ sí, àwọn yẹn wá wá ìmọ̀ síwájú, wọ́n wá rí invent fáànù.
Àwọn náà kúrò nínú fáànù, fáànù náà ṣe o, ṣùgbọ́n wọ́n reinvent fáànù kúrò ní bigger engine, bigger structure, wọ́n sọ di normal portable fan tá à ń gbé sílé, standing fan, wọ́n sọ di normal standing fan. Lẹ́yìn yẹn náà, àwọn kan tó wá dé lẹ́yìn wọn, àwọn náà wọ́n ṣe kí ni? Wọ́n proceed nínú ìmọ̀ yẹn. Àwọn náà wá ìmọ̀ síwájú, wọ́n ṣe research, ṣe research pé àtàn fi lè ṣe kinní kan báyìí náà ṣe ṣe, báyìí náà ṣe ṣe, báyìí náà ṣe ṣe. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dé àwọn tí mo ń sọ sẹ́yìn, ẹ máa bá mi dé o, toró níbi tí mo ń lọ. Ìgbà táwọn náà ṣe research tán, ṣe research tán, ṣe research, wọ́n rò pé a lè sọ gbogbo kínní, a lè sọ di nǹkan tó kéré náà, wọ́n á fi ṣe portable fan. Kí iṣẹ́ ìta fi máa gbé sí kinní kan, a lè wà lórí bẹ́ẹ̀dì ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wa, àyè bẹ́ẹ̀ kọ́, ọ̀yà máa fẹ́ sí wa. Bàbá mi Ọbáfẹ́mi Babátúndé, that is technology. Ibẹ̀ láti ibẹ̀ mo ti sọ pé ìmọ̀ ẹ̀kọ́, ẹ̀kọ́ ìwé. Bàbá mi Ọbáfẹ́mi, ẹkú àfọkàn bá mi lọ. Bàbá Mr. Ọlákùnlẹ́yìn David, ṣe rí ọ̀rọ̀ Christianity, ẹ jẹ́ ká sì pend ẹ̀ for now, ẹ jẹ́ ká concentrate lórí topic yìí, mo ṣe ń padà bọ̀ lórí ẹ̀. Ṣẹ gbọ́, ẹ fọkàn balẹ̀, à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, à ń kẹ́kọ̀ọ́ ni. So àwọn kan wọ́n invent portable fan, wọ́n rí wọ́n ṣe portability ẹ̀ débi pé ẹ lè gbé portable fan sọ́rùn tó a máa fẹ́ yín. Ṣùgbọ́n àwọn kan wá ṣe kí ni? Àwọn pé iṣẹ́ ìta fi máa restrict ẹ̀ sí fáànù kan, àwọn náà tún proceed. Wọ́n bẹ̀rẹ̀ sí í wá ìmọ̀, wọ́n ń wá ìmọ̀ kún ìmọ̀. Reinvention ló wá padà di nǹkan tí mo fẹ́ fi hàn yín nísìn. Ẹ wo àwọn invent fáànù, ẹ wá wo ìmọ̀ pé wọ́n ń wá ìmọ̀, wọ́n ń wá ìmọ̀, wọ́n ń wá ìmọ̀, wọ́n ń wá ìmọ̀. Àwọn kan wá dúró, wọ́n wò pé ah, tán fi lè ṣe kinní yìí. Àwọn àgbàlagbà kan dúró, wọ́n wò pé tán fi lè ṣe kinní yìí, a lè ṣe nǹkan tó máa mú ooru, tó máa mú ọyẹ́, tó tún máa ní fàánù ní ara, tó yẹ pé gbogbo nǹkan tó bá ti fẹ́ ló máa wà ń bẹ̀. Ẹ má gbàgbé, fáànù alákọ̀ọ́kọ́ tán ṣe kò ní nọ́mbà o, kò ní pé bí ẹ fẹ́ háyè ẹ̀, tó bá ti tàn ẹ tàn náà nìyẹn. Àwọn ilé tán ṣe lẹ́yìn ẹ̀ ló ní 1 2 3, ceiling fan 1 2 3 4 5. Ẹ wá wòran, ẹ wá wo ibi tí ìmọ̀ ìwé yẹn, ẹ wo ibi tó dé nísìn, torí pé wọ́n ń wá ìmọ̀, wọn dúró lórí ìmọ̀ tí àwọn kan tán láwọn ní ìmọ̀ ńgbà yẹn, wọ́n restrict ara wọn lórí ọgbọ́n. Ọgbọ́n làwọn yẹn gbọ́n, wọn ní ìmọ̀. Ẹ wá wo reinvention yẹn, technology, ẹ wo ibi tó dé. Ẹ wo air condition yìí, air condition yìí, àwọn tó ti wòye, àwọn tó ti ní òye pé fáànù, wọ́n wo evolution of fan, wọ́n rò pé ṣé fáànù nìkan? What if tí ooru bá mú? What if tí ooru bá mú tí a kàn nídìí fan ta ní nìkan tó kàn ra mú ọyẹ́ kékeré? Wọ́n ṣe invention technology torí ìmọ̀ tí wọ́n ń lọ tó ń proceed sí development, wọ́n ṣe air condition. Káwá ti dúró lórí ọgbọ́n tí àwọn tó ṣe fáànù gbàǹgbà lọ́jọ́ sí wà, ibo láyé fẹ́ wà lónìí? Ṣé wọ́n máa ní ọgbọ́n? Ṣé wọ́n máa lè lo ọpọlọ wọn tó jẹ́ ìyá tó bí gbogbo àwọn ọmọ mẹ́ta, ọgbọ́n, ìmọ̀ àti òye yìí? Very simple. So ká ní pé Ọlọ́run ò fẹ́ kí àwọn ọmọlẹ́yìn wọn kán lo ọpọlọ, kò ní fún wọn lọ́pọlọ tó dá ti máa wọ̀ pé òun ti fún àwọn aṣáájú wọn nú ẹ̀sìn, òun ti fún àwọn aṣáájú wọn nú school, òun ti fún àwọn aṣáájú wọn nílé ayé, òun ti fún àwọn aṣáájú wọn. A rò pé kí ni ìwúlò fún àwọn ọmọ ẹ̀yìn wọn? Wọ́n jẹ́ kí n fún àwọn ọmọ ẹ̀yìn wọn jàre. Kí wọ́n lè tọ́lọ́run fún wa lọ́pọlọ tí àwọn aṣáájú wọn ò fẹ́ ká lò, torí pọ́n believe pé àwọn nìkan làwọn mọ̀. Wọ́n gbọ́n ni, wọ́n ní ìmọ̀. Kódà àwọn tó ní ìmọ̀ nú wọn, wọn tún ní òye, torí òye làgbà ń wò. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá yẹ pé bọ́n ṣe claim ẹ̀ lórí, mo fẹ́ sọ fún wa lónìí pé a jẹ́ pé Yorùbá làgbà gbogbo wọn pátápátá, torí Yorùbá ní òye òun làgbà ń wò, ìṣẹ̀ṣe dẹ̀ làgbà. Tá bá sọ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò mean traditional o.
Ìṣẹ̀ṣe làgbà gbogbo ẹ̀dá ádámọ̀ pátá, gbogbo ẹ̀dá tọ́lọ́run dá pátápátá. So tí a bá fẹ́, tá a bá yẹ pé lóòótọ́ la ní ìmọ̀, a máa mọ̀ pé there is no need for religious fight. Don't fight for God. Ẹ jẹ́ ká gbé ìmọ̀ tá a lámọ̀ yẹn, ká so papọ̀, ká wá ṣe kí ni, ká fi improve ní technology wa. Ọlọ́run ti dá wa, ó ti fún wa ní gbogbo ohun tá a máa lò pátá. Ṣùgbọ́n nítorí ẹ̀sìn tá a gbé sórí, torí ìmọ̀ tá a láàmọ̀ tó yẹ pé ọgbọ́n ni tí ò tí graduate débi ìmọ̀ tá a rò pa ní ìmọ̀ débi tá a máa ní òye. Àwọn kan wá jókòó, wọ́n á gbé òye kalẹ̀ pé ah, nǹkan tẹ́ ẹ lẹ́ṣẹ̀ yìí, ah, irọ́ o, bẹ́ẹ̀ kọ́ ló yẹ kẹ́ ẹ ṣe. Ok, tẹ́ ẹ bá tiẹ̀ ṣe, ẹ ti ṣe dáadáa. Torí àwọn àgbàlagbà tó ní òye yẹn, wọn kì í condemn iṣẹ́ táwọn ọmọlẹ́yìn wọn bá ṣe. Wọ́n máa ń encourage wọn ni. Wọ́n sọ pé ok, instead tó fi ṣe eléyìí báyìí, eléyìí lè bá fi kún. Òye náà ń pè yẹn. Wọ́n ti rí pé àwọn ọmọ yìí fẹ́, àwọn ọmọ yìí ń wá ìmọ̀, ṣùgbọ́n àwọn ti ní òye pé àwọn ọmọ yìí àfẹ́ kan ṣe kinní kan, àfẹ́ kan dúró síbi táwọn náà fi wọ́n sí lánàá. Ẹ jẹ́ ká support wọn. Ẹ jẹ́ ká support wọn. Àwọn sọ pé ok, iṣẹ́ tẹ́ fi ṣe báyìí, eléyìí lè bá wá fi kún. Tẹ́ bá fi eléyìí kún, ẹ máa rí pé nǹkan báyìí ló máa mú wá. Yorùbá mọ̀ dáa púpọ̀. Inú mi máa ń dùn pọ̀ ọmọ Yorùbá ni mí. Yorùbá ní mú ewé báyìí, fi mọ́ ewé báyìí, ẹ gbó, tẹ́ bá sì mú láàárọ̀ lórí inú òfìfo, jẹ̀díjẹ̀dí ò ní ṣe yín mọ́. Á dẹ̀ rí bẹ́ẹ̀. Mo ń sọ fẹ́nìkan pé hepatitis B tán ní kò ní cure, hepatitis B ní cure, kò sí oògùn tí ò ní cure lẹ́yìn ikú nìkan. Ìmọ̀ làwọn èèyàn ń wá ìmọ̀, àwọn èèyàn ń wá ìmọ̀, àwọn èèyàn ń wá ìmọ̀, àwọn èèyàn ń ṣe research dáadáa ni. So tá a bá wá dúró pé eléyìí táwọn aṣíwájú wa yẹn ń ṣe kinní kan, ìmọ̀ á dúró sójú kan ni, kò ní sí nǹkan tó ń jẹ́ ìmọ̀, ọgbọ́n nìkan ló máa wà. Mr. Obafemi ní, I'm so proud to be a Yoruba. Bẹ́ẹ̀ ni, I am always a Yoruba man. It does not change me at all, and I'm not going to change from being a Yoruba. Orísun tèmi nìyẹn. Odò tó bá sì gbàgbé orísun, kí ló máa ṣe? Ó máa parun. Ó ní àwọn ọmọ Yorùbá tó ń gbàbọ̀dè fúnran Yorùbá, tán lọ tán gbé àjòjì lórí ìran títí wọn. Odò tó bá gbàgbé orísun, ó máa ń gbẹ ni. Ẹ lọ wà túnbọ̀ tán wọn. Ṣe rí ó ní mo fi ṣe illustration pé ọpọlọ tọ́lọ́run fún wa òun ni ìyá. Ọpọlọ yẹn wá bí ọmọ mẹ́ta. Ọmọ alákọ̀ọ́kọ́ ni ọgbọ́n, ọmọ ẹlẹ́ẹ̀kejì ni ìmọ̀, ọmọ ẹlẹ́ẹ̀kẹta ni òye. Sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ọlọ́run fún wa ní ọpọlọ láti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì. Ṣé ti wá rí i pé òye ni first born, ìmọ̀ ni second born, ọgbọ́n ni third born. Third born làwọn èèyàn ní tó pọ̀, followed by second born kó tó wá di first born. Òye làgbà ń wò. Wọ́n ti mọ ibi tí nǹkan máa fi sí. Wọ́n sọ pé ah, ẹ má ṣe nǹkan báyìí, tẹ́ bá ṣe báyìí result ẹ̀ nìyí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa wòye. Ẹ jẹ́ ká máa ṣe kíni? Ẹ jẹ́ ká máa wo òye, torí pé òye òun làgbà ń wò. Ìṣẹ̀ṣe òun làgbà. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà lẹ́ẹ̀kan sí. I am proud to be a Yoruba man. Inú mi dùn pé mo jẹ́ ọmọ Yorùbá. Adẹ̀fẹ́ akọ̀, Yorùbá will be liberated. Àwọn Yorùbá wa tán ti brainwash, a máa brainwash wọn padà wálé. The only thing tá a ní láti máa ṣe ó ní enlightenment. Tá A bá ń ṣe enlightenment, mo fẹ́ tá a bá wá ń ṣe enlightenment, ẹ má jẹ́ ká lo harsh word. Ẹ jẹ́ ká máa fi òye, ká máa fi òye bá wọn sọ̀rọ̀, ká máa lo illustration débi tí wọ́n fi máa mọ̀ pé àwọn ti sọnù, ó yẹ káwọn padà wálé. Ó tọ́ kájá sọnù, ó sì tọ́ kí kólówó ẹ̀ ṣe kí ni, ó tọ́ kólówó ẹ̀ wà. Àwa gbọ́dọ̀ wá àwọn tí wọ́n ti sọnù, àwọn ọmọ Yorùbá tán ti sọnù, a gbọ́dọ̀ wá wọn padà wálé. Tájá bá sọnù lókè ọdẹ, kí lọ́dẹ máa fi ń pè é? Á súfèé, á fọn fèrè fún ajá hàn pé olówó òun ti ń pè òun nìyẹn. Fèrè wa tá a ti sọnù lọ́jọ́ tó ti pẹ́, ẹ jẹ́ kó ní kálukú lọ mú un, ká bẹ̀rẹ̀ sí máa fọn fèrè. Ta lọ́lọ́run? Free ta lọ́lọ́run o. Ta lọ́lọ́run ti sọ gbogbo wa jí. Mental revolution la wà yìí nílẹ̀ Yorùbá. Àtúntò gbọ́dọ̀ bá ìgbé ayé Yorùbá. Òye wa nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àtúntò gbọ́dọ̀ bá. Mind, kí ni wọ́n máa ń pè, mind control tó fi jí wa kó. Àwa náà wá ti ní àti wá wà ní mental revolution báyìí, tá a máa gba nǹkan wa padà tí ó sì ní kúrò lákàtà wa mọ́. Ẹ wo fìlà tí mo dé yìí, ẹ compare sí fìlà àwọn bàbá wa ayé àtijọ́ yẹn tó máa ń gẹ̀. Àwọn fìlà bàbá Fálétí wọn kì í gẹ̀, àwọn gbérí, àwọn fìlà àwọn ọdẹ ló pọ̀ jù. Àwọn èèyàn wá ìmọ̀ síwájú, reinvention ń bá face cap táwọn olóyìnbó ń lò nísìn. Ilẹ̀ Yorùbá ni anything fìlà, anything tán fi ń dé orí, ilẹ̀ Yorùbá ló ti lọ. Kódà ló títí dé Saudi, ilẹ̀ Yorùbá ló ti lọ. Látijọ́ tí aláyé ti dáyé ni Yorùbá ti mọ ní tán ń pè ní fìlà tán fi ń cover orí, torí àtijọ́ tí aláyé ti dáyé òun la ti ń jọba ńlẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe Yorùbá ni ká ṣe kí ni, ká jọba. Ara iyì tó wà lára ọba tó máa ń jẹ́ kọ́ba dá yàtọ̀, ó ní kí ni, ó ní kó dé adé sórí, kórí ẹ̀ mọ́ ṣe kí ni, kórí ẹ̀ mọ́ bá gbófo. Ara àwọn ìṣẹ̀ṣe wa nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ òòdà ayé, ó ní àwọn ẹlẹ́sìn yìí, ó ní wọ́n jí nígbà tí wọ́n kó wa lẹ́rú, tí wọ́n fi ń sọ̀rọ̀ ajé nílùú wọn, táwọn náà fi ń ṣe kíni, tán fi ń ṣe burú jíjẹ. Ìṣẹ̀ṣe wa náà jí kó lọ. Ẹ wo evolution fìlà, ẹ wá wo ibi tá a dé nísìn. Bead kọ́ ní crystal beads. Ó di ọ̀dọ́ mélòó tẹ́rí tó gẹ fìlà tí ìbá ṣe agbo tó ń mú ní dandan pé fìlà lẹ gbọ́dọ̀ gẹ̀. Ẹlòmíì àti ẹ̀ ṣe fìlà normal òfì, á ṣe kíni, á ṣe orí ẹ̀ máa flat báyìí, kò nídìí kókó bead sí, á kàn fi rùkẹ̀dẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Yorùbá ló ní ìṣẹ̀ṣe, Yorùbá ló láyé. Ọmọ Oòduà, ọmọ kóòtù òjíire. Tọ́ ẹ wo, ẹ má jẹ́ ń dènà pẹ́nu. Ṣókí báyìí ń lọ bẹ̀ woge. Mo tún padà bọ̀ lọ́la. Ṣé ẹ rí lórí péjì, àwọn máa ṣíra wa létí ní tá gbogbo ajá wa tó sọnù fi máa padà wálé. Ọmọ kékeré ni mí lóòótọ́, ṣùgbọ́n rìsáàcì mi, ìmọ̀ mi, ọpọlọ tọ́lọ́run fún mi tí mo gbé kalẹ̀ pẹ̀lú ìtọ́sọ́nà àwọn àgbààgbà tó mọ òye ńlẹ̀ nílẹ̀ kóòtù òjíire la fi máa pe àwọn ọmọ wa wálé padà. Ìyẹn ò ní kó ní kálukú mọ́ṣẹ́sìn ẹ̀, ṣùgbọ́n ẹnìkankan ò ní mú ẹnu àtẹ́ kó mú bá ìran mi láéláé, torí pé ìṣẹ̀ṣe tèmi nìyẹn. Ó dìgbà o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí gan-an, ẹ bá mi share gan, ẹ bá mi share sínú many groups. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá lọ sí YouTube, ẹ jẹ́ ká gbé YouTube mi dé 1,000 subscribers at least. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tọ́ ṣókí báyìí lọ́bẹ̀ oge, kó dùn, kó pọ̀, kó pẹ́. Ire, ayọ̀, ìdùnnú ńlá fi sùn lálẹ́ yìí o. Ó dàárọ̀ o.